Bá wa ṣe o, orí wa, ẹlẹ́dàá wa kò ní jára burú o. Àbẹ́ ẹ̀gbọ́n, ẹ má jẹ́ àsáré kọjá kádàrá wa, ẹ má jẹ́ àsáré kọjá orí wa. Orí ẹni ní gbé ní débi re, orí ẹni ní mú ní dádé sẹ́sẹ́ fún, orí ẹni ní mú ní tẹ̀pá lẹ̀kẹ̀, orí ẹni ní mú ní sàn òṣòdo mọ́ ṣáájì aṣọ ọba tí kò ná yanranyanran. Àbẹ́ ẹ̀gbọ́n, ẹ má jẹ́ àsáré kọjá orí wa o. Babaláwo ǹjẹ́ kí lórí wí ń bẹ̀ wọn?
Orí nínú odù Ògúndá lọ́wọ́ ọ̀tún, ogbè lọ́wọ́ òsì. Agongolo sígó, agongolo sígò, ajá fògùn dá tó tẹ̀yìn wá borí ògbò mọ́lẹ̀. Ẹbọra ní kó ṣe, ó sì gbẹ́bọ lòún bọ́. Orí rere ń ti rere, Ògúndá ló tẹ̀yìn wá borí ògbè mọ́lẹ̀.
Orí rere ń ti rere. Abẹ́ ẹ̀gbọ́, Ifá ní àṣì oríire tí a bá ti wo orí olórí, tá a bá ti wo aago aláago sáré. Bí Ifá ṣe ń wínu, Ifá ní mo sápamọ́ sápamọ́, orí mi ò sápamọ́, mo rin kọ̀kọ̀ rin kọ̀kọ̀, orí mi ò rin kọ̀kọ̀. Adíáfẹ́lú tí wọ́n mú joyè aláró, adíá fún ọdán tí wọ́n mú joyè olúgbangba. Ọ̀rúnmìlà ló fẹ̀lú joyè aláró. Ifá wá ṣe wá ló fọ ẹjọ́ tó ojú gbangba. Ọ̀rúnmìlà dákun wá ṣe wá lẹ́ni gbangba, má ṣe wá lẹ́nu kọ̀rọ̀.
Àṣẹ.
Òní ṣe gbogbo wa lẹ́nu kọ̀rọ̀. Gbogbo ohun tá a fẹ́ jẹ́ àjẹ́ nílé ayé o.
Àṣẹ.
Àbẹ́ ẹ̀gbọ́n, orí wa yóò bá wa ṣẹ́gun o, orí wa yóò bá wa ṣe o. Àṣẹ o. Ifá tún ní orí ní ṣe wọ́n bí wọ́n kú, bí wọ́n kú bẹ́ẹ̀ wọn ní kú. Orí ń ṣe wọ́n bí wọ́n rùn, bí wọ́n rùn bẹ́ẹ̀ wọn ò ní rùn. Orí ń ṣe wọ́n lògbó lògbó bí kí wọ́n renú ìgbẹ́ lọ rèé so bí ẹmi, bẹ́ẹ̀ wọn ò ní so bí ẹmi. Adíá fún orí ní ṣe wọ́n báyìí tí sọmọ ó gbè wá tẹ̀. Ẹ̀yin ọmọ pé borí bá pẹ́ ńlẹ̀ adoríire. Orí ló mú ìjà jù wọ́n o. Ẹni orí dá kò láfarawé, orí ló mìjà jù wọ́n o. Ìjọ orí ló mìjà jù wọ́n o, orí ló mìjà. Ẹni orí dá kò ṣeé farawé o, orí ló mìjà jù wọ́n o.
Orí ló
mìjà jù wọ́n o, orí ló mìjà. Ẹni orí dá kò ṣeé farawé o, orí ló mìjà jù wọ́n. Orí wa yóò gbé adébíire o, àṣẹ o.